Orò wo ni ń bo lọ́wà?
Bàbá ní ẹ̀tún jẹ ní.
Ẹ má jẹ́ atanra wa jẹ mọ́. Gbogbo àwọn tó ń ṣẹbọ wọ̀nyí, ẹ lé wọn kúrò ńbẹ̀, ẹ wáṣẹ́ gidi fún wọn.
Àbí?
Ẹ wáṣẹ́ fún wọn. Deputy governor, ẹ dákun, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ rí bẹ́yìn ọ̀bá níṣẹ́ lọ́wọ́ náà dáradára ní ọmọ ṣe o.
Wàláì, yọkàn máa ní fáfẹ́ sọ̀rọ̀ ni.
Àbí mo sọ fún ẹ lọ́yọ̀ọ́ àná àbí ìjẹta kọ́?
Bẹ́ẹ̀ ni sà, níjẹta.
Mo sọ fún ẹ lọ́yọ̀ọ́, mo lọ bá kú láti ẹjọ́ yẹn tí ìjọba.
Wọ́n ní fọ́ tí sọ̀rọ̀.
Ẹ̀yin afọbajẹ́dà, gbogbo wọn dìde nàró, mo ní ẹ̀yin Abú lẹ́yìn wọ̀nyí. Èèyàn Abú, ṣé Ifá ò tí sọ̀rọ̀ láti ẹjọ́? Àbí bí 40 èèyàn apply páwọn fẹ́ jọba, ẹ wàá rẹ́rìí Ifá ọ̀dà kọ ẹnìkankan ní gbogbo wọn.
Ah, ah.
Ẹ ìgbẹ́ èkó fádànù kẹjá sọ òótọ́ ọ̀rọ̀ fúnra.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Àwọn kan dé tọ́ ní ká má bọ òrìṣà mọ́, tí wọ́n ní èṣù ò dáa. Wọ́n ní nínú ìtàn, over 2000 years làwọn bàbá wa lọ́ ti wà nílé ayé tó ti ń ṣe ohun rẹ́bẹ́rẹ́bẹ́rẹ́bẹ́rẹ́bẹ́ gan kó tó di pé wọ́n gbé ẹ̀sìn Jésù àti ẹ̀sìn ànábì wá fún wa. Ìbéèrè tèmi ni pé, ṣé fún gbogbo ọdún yẹn àwọn bàbá wa wọn ò ní àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run? Ifá kọ́ ló ń ṣọmọ o, Ògún ò ṣọmọ, Ọ̀ṣun ò ṣọmọ, kò ṣòwò. Ọbàtálá kọ́ ló ń Ṣọlá. Jésù náà kọ́ ló ń ṣògo, ànábì kọ́ ló ń ṣègbà. Ẹ má jẹ́ ká máa ṣe mistake. Àwọn èdè ọ̀dẹ̀ ni. Ẹ wo bá ṣe wọ́n fi kéwú bẹ Ọlọ́run tó náà nílùú yìí, kò gbọ́ wà, nítorí èdè tí ó fẹ́ fi gbóhùn wa kọ́ la fi ń bá sọ̀rọ̀. Ó ní má ṣe dójú àdúrà tì mí, má ṣe dójú àdúrà tì mí, ìwọ ló ní má má jáwé, ìwọ ló ní má má wágbó, má ṣe dójú àdúrà tì mí. Orí ń ta wá lù yìí, a ò lè ní dàgbàsókè. Tí bá fẹ́ dáhùn ìbéèrè yín, orin ta fi ń bú gbogbo ìgbà tá a bá ń kọrin yẹn nílùú yìí, kò lè sí dàgbàsókè. Kò sí bá a ṣe ẹ wo gbogbo bá a ṣe ń gbàdúrà tọ̀sán tòru tó náà lù yìí. Ẹ wá dúró gbogbo ilé ìjọsìn tó kú lù yìí, ó yẹ ká lè béèrè lọ́wọ́ ara wa pé ẹbí inú ibo ló kù sí? Elédùmarè tó dá ewé àti egbò fún wa, ṣé ó fi ṣe decoration fún wa ni? Nílé ayé yìí, pàápàá nílùú wa, ẹ̀sìn wà nínú ohun tí a fi ń mú ìdàgbàsókè kùnà fún àwọn ẹ̀dá kọ̀ọ̀kan. Wọn lè ní ìdàgbàsókè. Wọ́n ti lo ẹ̀sìn, ìyẹn gan ni olórí ohun tí wọ́n lò jù láti fi parí, láti fi dabarú ayé gbogbo àwọn ènìyàn. Ẹ wá wo ìlànà ẹ̀sìn. Mo máa ń sọ, ìlú wa, a kàn rò pé bí a kàwé, a nímọ̀, a ò ní nǹkan kan. Síbẹ̀síbẹ̀, ẹ wo gbogbo ohun tí a rò pé a jẹ́, ẹ wo ipò tá a wà. Ó túmọ̀ sí pé a ti kúrò nílànà Ọlọ́run. Mo wà níbì kan lọ́jọ́ kan, wọ́n pè mí kí wá sọ̀rọ̀ ráńpẹ́, wọ́n tẹ̀ mí kí wá gbàdúrà. Mo ní mi ò gbàdúrà. Mo wá bọ́ sórí ọ̀rọ̀, wọ́n ní bàbá ẹ gbàdúrà. Mo ní ọ̀rọ̀ àdúrà kan ló kàn wá. Ẹ jẹ́ ká ṣe ojúṣe. Tá a bá ti ṣe ojúṣe, ayé wa dẹ̀ máa dára. Lára ohun ẹ̀tànjẹ tí wọ́n fi tàn wá tí kò lè jẹ́ ká ní ìdàgbàsókè ní orin tí àwọn kan gbélé wa lọ́wọ́ táwa náà wá ń pọ́nlé. Ó ní má ṣe dójú àdúrà tì mí, má ṣe dójú àdúrà tì mí, ìwọ ló ní má má jáwé, ìwọ ló ní má má wágbó, má ṣe dójú àdúrà tì mí. Tí ẹ bá wo orin yẹn, orin ọ̀dẹ̀ ni, orin ta fi ń ta Ọlọ́run láyà ni, orin ta fi ń bú. Gbogbo ìgbà tá a bá ń kọrin yẹn nílùú yìí, kò lè sí dàgbàsókè. Kò sí bá a ṣe ẹ wo gbogbo bá a ṣe ń gbàdúrà tọ̀sán tòru tó náà lù yìí. Ẹ wá dúró gbogbo ilé ìjọsìn tó kú lù yìí, ó yẹ ká lè béèrè lọ́wọ́ ara wa pé ẹbí inú ibo ló kù sí? Lára ibi tó dẹ̀ kù sí náà ni pé à ń ta Elédùmarè ọba tó dá wa, à ń ta láyà. Tí kì í bá ṣe pé àwa gan gọ̀, Elédùmarè tó dá ewé àti egbò fún wa, ṣó fi ṣe decoration fún wa ni? Kò fi ṣe decoration fún wa náà. Ṣe bó fún wa fún ìlú wa ni. Àwọn kan wá lọ kọrin, ó ní má ṣe dójú àti ìwọ ló ní má má jáwé. Ṣé nígbà tí ìyá tó ṣe oúnjẹ fún ọmọ tó gbé sórí tébù fún ṣáà máa wá sọ pé ò gbọ́dọ̀ jẹ oúnjẹ tí mo gbé fún ẹ yìí ni? Báwo la ṣe ń ronú ìlú yìí? Àdẹ̀sọ́pá afẹ́ ní ìdàgbàsókè, a ò lè ní ewé tó fún wa, egbò tó fún wa, fún dídára ayé wa ni, fún ìdàgbàsókè ayé wa ni. Ṣùgbọ́n àwọn kan rí jíjá ewé àti egbò, wọ́n rí gẹ́gẹ́ bí ohun tí ò dára. Tí a bá dẹ̀ ti wò pé gẹ́gẹ́ bí ohun tí ò dára, Bígbà tẹ́ ń sọ fún ọmọ wípé ọbẹ̀ tí ìyá rẹ̀ sè fún ẹ kò dáa, má jẹ ẹ́. Owó tí bàbá ẹ̀ fún ẹ pé kó lọ fi ṣe nǹkan yẹn, má gbà ó, má ná, nítorí pé kò dára. Gbogbo nǹkan báyìí ló yẹ ká máa ṣàkíyèsí. Olódùmarè dáhùn gbogbo sí ẹ̀yà kọ̀ọ̀kan fún ìlànà kọ̀ọ̀kan, ètò kọ̀ọ̀kan. Ẹyẹ táwa ní bí kọ́ ni wọ́n ní ní Saudi. Ẹyẹ tá a ní bí kọ́ ni wọ́n ní ní Amẹ́ríkà, lọ́ní ní London. Àwọn náà láwọn ẹranko kan tí kò sí lọ́yẹ ní lọ́dọ̀ wa ń bí báyìí. Bàbá yẹn ó dá oríṣiríṣi nǹkan, èdè wa yàtọ̀. Ṣé bàbá yẹn tó dá èdè lára àga ká máa gàba lórí ara wa nìyẹn? Àwọn kan rí èdè tiwọn bíi pé èdè wọn ló ti dára jù. Lára ẹ̀ ní àwọn mùsùlùmí, lára ẹ̀ láwọn Kírísítẹ́nì, bẹ́ẹ̀ bá àti ìkékéwú. À ń sọ fọlọ́run fọlọ́run gbọ́ nìyẹn. Ṣé Olódùmarè tó dá èdè wa fún wa, ṣé bàbá yẹn ìwà mọ tó ń ṣe ni? Ẹ wo bá ṣe wọ́n fi kéwú bẹ Ọlọ́run tó náà nílùú yìí, kó gbọ́ wà, nítorí èdè tí ó fẹ́ fi gbóhùn wa kọ́ la fi ń bá a sọ̀rọ̀. Òun tó fún wa ní èdè tá à ń lò yìí, òun ló ti rò pé èdè yìí ni ká fi bá òun sọ̀rọ̀, òun á sì gbọ́ ohun tí òun tá à ń fẹ́. Ṣùgbọ́n àwa ń lo èdè Saudi àfi ń bá Ọlọ́run sọ̀rọ̀, tí kì í bá ṣe pé a gọ̀. Ṣé Elédùmarè tó dá èdè Saudi fún Saudi, tó dá èdè China fún China, tó dá èdè òyìnbó fáwọn tó lóyìnbó, tó lè dá èdè tiwa fún wa, ó dá èdè Ògùn, ó dá ti Faransé, ó dá ti Ghana, ó dá toríṣiríṣiríṣi ìlú. Ṣùgbọ́n àwa kọ́ gbogbo nǹkan báyìí làwa gbé tì, àwa mú èdè tiwa a gbé tì, àwa gbé gbogbo èdè lédè, àwa ń pe Ọlọ́run tọ̀sán tòru, à ń gbàwẹ̀, à ń ṣe gbogbo ẹ̀, síbẹ̀síbẹ̀ kàkà tó yẹ kó rọ̀ lára ewé àgbọn, níṣẹ́ ló ń pèlè sí fún wa.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.